Kí ọ káàbọ̀ sínú oṣù kẹwàá ọdún tí àwọn Yorùbá ń pè ní oṣù Ọ̀wàrà. Nínú oṣù yìí, ire lójú owó ń rí o, ire lójú rẹ yóò máa rí. Nínú oṣù yìí bákan náà, o ò ní gbọ́mọ gbìn, o ò ní gbọ́kọ gbìn, wọn ò ní gbé wọn fún ara rẹ gbìn bí iṣu. Nínú oṣù yìí, Olúwa yóò bùkún ọ. Nínú oṣù yìí, ayọ̀ rẹ yóò kún, yóò kún àkúnwọ́ sílẹ̀. Nínú oṣù yìí bákan náà, inú rẹ yóò dùn, yóò dùn kalẹ̀. Gbogbo ibi tí bàtà ti ń ta oríkálukú lẹ́sẹ̀ lélẹ́dùà yóò bu òróró ìtura sí i. Nínú oṣù yìí o, gbogbo ẹni tó wà nírìn àjò, ẹ ó kéré oko délé. Gbogbo àwọn oníṣòwò pátápátá, ẹ ó jèrè rẹpẹtẹ, ẹ ó sì fèrè jẹ̀kọ. Ṣẹwárẹ̀ ẹ̀yin oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní ṣayín lẹ́sẹ̀ nínú oṣù yìí. Àtẹ̀mí, àtẹ̀yin àti gbogbo Afẹ́nifẹ́re wa pátápátá, a ò ní pòfo, a ò ní rófo, a ò ní gúnlẹ̀ sébùté òfo. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú oṣù Ọ̀wàrà. Oṣù yìí á sàn wá.